A kú dédé àsìkò yìí. This is a very quick one. Breaking news, breaking news, breaking news. It is a quick one. Gbogbo wa la a kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tó bá ti ń láǹfààní láti gbọ́ ẹ̀mí ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màṣẹ́kà, ọmọ Ògúnbíyì. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ àbúrò yín, Williams Olúwatósìn. Lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ tó gbé mi jáde lọ́sàn-án yìí kò kí ń ṣàjòjì gbogbo wa, torí mo ti ń receive several calls. Tẹ bá rántí àwọn ọmọ tí ìyá Onítìrí rán jáde àti Black Lion tí wọ́n ní kó lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ rédíò Amúlùdùn nìbàdàn, àti àwọn tí wọ́n lọ attack Nigerian police tí wọ́n mú tó detain. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, these guys are crying bitterly. Wọ́n tún rányàn sí mi again. Ṣé mọ̀ pé mo ní wọ́n rányàn sí mi gbà yẹn tí mo bínú, tí mo ní ẹ pé kọ́ máa rán anybody sí mi mọ́? Wọ́n tún continue láti máa rányàn sí mi, but torí wọ́n níta bá ń jà bí ká púpọ̀, ṣùgbọ́n mi ní dá sí, but I'm just going to say it out kí àwọn èèyàn mọ nǹkan tó ń really go on. One, the boys cried out of being maltreated by the NIG police. Wọ́n ní wọ́n pé wọ́n ṣe ń treat àwọn, wọ́n ní wọ́n ń treat àwọn bí ẹranko, wọ́n treat àwọn bí ẹni tí document kankan bá kọ̀. Wọ́n ní they are in unconducive environment with health problem. Wọ́n níbi táwọn wà kò wà kàn pé kódà ẹranko ò gbọ́dọ̀ sí ń bẹ̀, ká máa sọ pé èèyàn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wa. They are crying bitterly that nobody came up for their bail. Wọ́n ní wọ́n abandon àwọn sí ibẹ̀ yẹn, pé wọ́n abandon àwọn ni, pé anybody from òmìnira ò yọjú sáwọn. That is what we were told. Wọ́n ní anybody ò yọjú sáwọn, kódà gan pé táwọn bá bọ́nu eléyìí, kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀. They are crying bitterly that nobody came up for their bail, begging. Ibi tí mo wá lọ gangan rèé o, begging Chief Sunday Igboho, if they are out of this, they will never follow Ìyá Onítìrí again. Ìyẹn ò kan èmi, èmi kọ́ wàá sọ síta ni. Wọ́n ní táwọn bá bọ́nu eléyìí, táwọn bá gbọ́ oní kọ́ tó pé tírí àwọn àti jápa. Wọ́n ní because ìyá yẹn kọ́ ti àwọn sí wàhálà ni. A dẹ̀ sọ fún wọn, ṣé àsọ almost every time, èmi personally mo máa ń pariwo wípé ẹ má jẹ́ ká ya adọ́run mòótọ́, because a ti gbé ìyá yìí, a ti gbé yẹ̀wò, a ti bífá, a ti fi gbogbo nǹkan béèrè débi pé àwa fara personally a ti ṣàwọn investigation tó prove pé ìyá yìí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ni. Kódà wọ́n níbi tó ń pa àwọn ń bẹ̀ yẹn pé ṣèbí àwọn sì pariwo Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Nàìjíríà ò dáa ni. Wọ́n níbi tó ń pa àwọn ní ọgbà ẹ̀wọ̀n táwọn wà yìí, pé Nàìjíríà gan tún better fáwọn. Ẹ̀gbọ́rú ẹ̀rí, wọ́n ní ìyà tó ń jẹ àwọn níbi táwọn wà yẹn, kí irú ìyà yẹn gbọ́dọ̀ máa jẹ ẹranko lásánlàsàn, but kì ìyà yẹn ń jẹ àwọn nítorí wípé àwọn ò léèyàn kankan tó yọjú sáwọn. A dẹ̀ sọ fún wọn because this is a treason case. Ọ̀rọ̀ tó gbọ́pọ́lọ́ ní, ó gbọ́gbọ́n gan. Wọ́n ní kí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkọ́jọ́ kó ṣàánú àwọn, táwọn bá bọ́nu eléyìí páwọn ò ní tẹ̀lé ìyá Onítìrí mọ́ nípa àwọn tí wá rí. Kódà gan wọ́n tún sọ fún mi, wọ́n ní kọ́jọ́, wọ́n ní ká bá àwọn sọ fáwọn tó wà níta pé kó má tẹ̀lé ìyá Onítìrí. Èmi dẹ̀ sọ, mo sọ fẹ́ni tó pè mí pé ẹ nídìí àti sọ yẹn pé ká sọ fún àwọn tó wà níta, kọ̀rọ̀ wọn dà bí ọ̀rọ̀ prophet kan ni tí wọ́n ní bó yóò wà nínú náà, pé ó ní kọ́ mò ń kó bóun fọwọ́ kọ́ bẹ́ẹ̀ kó kan sóhun lẹ́nu. I don't know how that story goes, but nísìnyí báyìí wọ́n ti wá ya adẹ́wọ̀n mọ́tọ́ débi wípé wọ́n tún wàásù pé káwa bá wọn sọ fáwọn tó wà níta pé èṣù nìyá Onítìrí o, Kíní kan ní Onítìrí o. Èmi dẹ̀ sọ fún wọn pé ẹ má worry. Mo sọ fẹ́ tó pè mí pé ẹ má worry, tá a bá sọ fún àwọn tó wà níta náà, tó bá gbọ́ wọn wá bá yín bẹ̀. Isn't it? That's it. They cried for lack of food and water. Wọ́n níbi táwọn wà, àwọn ráre gidi gan, àwọn ráre with health issue, with health. Ṣé mọ̀ pé ní tó bá ń fèsì treason, wọ́n máa ń ṣe wọ́n bíi ah, kí ni mo fẹ́ pè o, kó máa ń kà àwọn ló máa ń sábà fi sí condemn. Ìgbà míì wà, ìjọ 3 wọ́n lè má fún wọn lóúnjẹ, ìjọ 5 wọ́n lè má fún wọn lóúnjẹ. Nǹkan tí wọ́n ń fèsì nísìnyí, kò rí wọn, ẹlẹ́dàá wọn nìkan ló máa kó wọn yọ ńbẹ̀. Torí àsọ, we told them, kàwá mọ̀ nǹkan tó game tó ń ṣẹlẹ̀, kàwá mọ̀ pé ìjọba fẹ́ lò ìyá yìí láti fi proscribe wa as terrorist ni. Kàwá dẹ̀ ti mọ̀. Then kí la ṣe? Àtọwọ́ ọmọ wa báṣọ, káwá ń ṣiṣẹ́ underground. Ìyá ìkẹ̀dẹ̀ rí, ó ń wá gbogbo ọ̀nà láti lè make sure wípé wọ́n proscribe Yorùbá Nation as a terrorist organization. Kéré tí ìyá Onítìrí ń fi ojoojúmọ́ sá nìyẹn. But it's just unfortunate. Ìgbà tá a máa padà gbọ́ gan, wọ́n ní 500,000 ni wọ́n fẹ́yàn kọ̀ọ̀kan náà àwọn tó lọ. Wàhálà tẹ wá wọ̀ báyìí sí apá 500,000 tó fún yín ò ká mọ́. Ọmọ mẹ́ta tí ìyá Onítìrí bí láyé lọ́rùn, kò sí anybody nínú wọn tó lè sọ pé kó wá ṣe nǹkan tí ẹ ṣe. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ ṣe. So nísìnyí báyìí, ojú wọn ti já. Ah, a dẹ̀ sọ wọ́n níyàn kankan yọjú sáwọn. Wọ́n ní kódà gan pé ká jọ tí Chief Sunday kìkì tiẹ̀ máa ti bẹ̀. Now they confirm Onítìrí to be a destroyer of Yorùbá Nation. Ní ṣe pé kò rí bá mò ń sọ lórí nǹkan tí wọ́n text sí mi ni mo kọ sínú ìwé yìí. Wọ́n jẹ́ kó máa yé mi wípé nísìnyí báyìí, àwọn ti wá rí i pé ìyá Onítìrí wá da Yorùbá Nation rú ni. Ìgbà tẹ wà ń tàtẹ ní freedom, à ń sọ fún yín, ẹ̀ gbọ́, but ó fẹ́ dàbí pé àwa gangan lè ṣù lẹ́yìn ìbejì. But nísìnyí báyìí, ẹ̀yin fún ara yín ti wá rí wípé Onítìrí fún ara ẹ̀, òun gangan ni ẹni ibi tí ń pọmọ́ lọ sí balùwẹ̀. Ẹ ti wá fi ojú ara yín rí báyìí pónítìrí póun gangan ni, òun gangan ni Luciberi. They said we should help them to tell others Yoruba outside there to be careful of Onítìrí. Àwa sì ń pa fojoojúmọ́ pariwo ẹ̀. Ẹni tí ó bá tún ti gbọ́, àwa bá yín bẹ́ẹ̀. Ẹ̀ ń pọ̀ sí nìyẹn, ẹ̀ ń pọ̀ sí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi lè déwájú Chief Sunday Igboho kìíní kọ́ bá yín bẹ̀ wọ́n. I don't know. Mò ń ṣe broadcast yìí torí ẹ̀yin tẹ́ bá tún ní nọ́mbà wọn lọ́wọ́, tó bá ń wùn kẹ́ bá wọn sọ. Èmi o, mi ní déwájú wọn sọ. Mi ní ever déwájú Chief Sunday Igboho kì í sọ pé ọ̀rọ̀ ẹ̀yin tó mú lókù tí mo fẹ́ bá wọn sọ láyé káàfàdà, torí tí n bá ṣe bẹ́ẹ̀, á dàbí pé mo fẹ́ bà nǹkan jẹ́ ni, á dàbí pé mo fẹ́ bà nǹkan jẹ́ ni. Torí pé tí Chief Sunday Igboho bá lọ bail yín bẹ̀ yẹn, á dàbí pé a lot of people máa rò pé Chief Sunday Igboho mọ̀ nípa ògbó nonsense tẹ́ ń ṣe ni. God so good. Ẹ mọ orúkọ ẹni tí ó ní kẹ́ lọ attack àwọn ọlọ́pàá, kẹ́dẹ̀ mọ orúkọ ẹni tó ní kẹ́ lọ hijack radio station. Wọ́n ní láti gbà yẹn làwọn tí ń pe nọ́mbà Black Lion, kò lọ mọ́. Wọ́n ní nọ́mbà yẹn Onítìrí tó wà lọ́wọ́ àwọn páwọn pè, kò lọ. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. But ẹ̀yin èèyàn wa, ẹ nífẹ̀ẹ́ ni tó bá ń bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ kẹ máa ń rólódodo bí ẹni tó jẹ́ wípé òun gangan ló ń parọ́. Ṣé nísìnyí báyìí, ṣé ẹ tí wàá fi ojú ara yín rí báyìí? Aṣọ sọ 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 sọ, a kì í aṣàyìn Kẹ́nẹ̀ mẹ́ni tó kú. Àmọ́ inú mi wá dùn pé nísìnyí báyìí, fún ara yín, ẹ̀yin fúnra yín ti wá mọ ẹni tó ń sòótọ́ àtẹni tó pariwo. In a nutshell, wọ́n ní ká bá àwọn sọ fún àwọn ọmọ Yorùbá kó dáríjì àwọn, ń pa àwọn tí wá rí báyìí pé Onítìrí irinṣẹ́ ìjọba ni. Èmi sọ fẹ́ni tó sọ fún mi wípé 500,000 tó fún wọn kàn ṣáì tí ì lè ná tán, káwọn náà fi gba lọ́ọ̀yà, but kó má dà bí pé yàn ya ọ̀dájú èèyàn. I just have to keep quiet. So nǹkan tí mo ní kí n mú wá fún yín nìyẹn o. Kémi tó lọ, màá dọ̀dọ̀ bàbá mi sí Sunday Igboho.
This is Baba Ifa Akẹ́lú Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jẹ́gbọ́jà gbáyé.
Advert wo ni wọ́n ti gbé wá yìí?
Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo orí wa síbi kíbi ó bá yín o, kíbi ó dẹ̀ bá yín. Torí pé kí ni?
Yorùbá Nation, no going back.
Yorùbá Nation never going back. Àwa ọmọ ìlà Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò. Ìgbòho ṣá.
Ìgbòho ṣá o.
Olómi lẹ́sẹ̀.
Ìgbòho ṣá o. Ọkọ̀ Fúlàní.
Èṣù táwọn ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. A ní.
Kéléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. No nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa nìyàwó Olúwa o, àti wá nínú ọba torí Olúwa onílékè òní òsì bàtà nílékè odò. Pé ṣe mọ̀ pé 100 ọdún la jọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àdọ̀pá ń bẹ yẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o, Ìgbòho lòòṣà o, tani òòṣà o? Hey! Tí bá ní ta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee, Masterial Entertainment and TV. Bàbá lẹ́gbàá ti mẹ́rin lẹ́ní ká máa lọ pé olòdì nílẹ̀ nìyẹn tó kó ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ nígbà ní ká máa ṣe dé la ò ní bá ní. Àwa lọmọ ìràwọ̀ Olúwa o, àwa lọmọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá
o. Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Ewúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Ní àwọn èèyàn takuntakun tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè kẹ́pẹ́, èèyàn yèyé ojú máa dé, yèyé kúkú, màmá màmá lẹ jẹ́ ẹyẹ òní gorí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn aláyùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má gbẹ̀yà. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sápẹ́lẹ̀, ìbà ẹ ọkùn sèmi o, gbogbo àwọn member nínú ìràwọ̀ Oòduà. Mewúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. That is a very strong message. Mo rẹ́yìn ten comment ẹ kí n jẹ́ kẹ́ gbórin yẹn kí n má bínú tèmi ṣe ń dùn lèmi ṣe ń kọ́. Ok, tẹ́ bá fẹ́ kí n play o, kí n tún orin yẹn play kí n má, because mi ò fẹ́ kó gùn. This is just a breaking news as a matter of fact, but I'm very happy pé Chief Sunday Igboho tún sì jẹni tí a tún sì ń gbéga. Wàláì, at the end of the day, àwọn ọmọ yẹn wá padà rí nísìnyí pé, ah, ìyá Onítìrí ti bà tàwọn jẹ́.
Ẹ mẹ̀sùn tó fi kàn wọ́n ní treason. Treason ó máa ń ṣe mọ́ínmọ́ín. Ẹni tó bá fẹ̀sùn yẹn kàn, inú kọ́ ní kó lọ yìnbọn pa. Tó bá jẹ̀bi ẹ̀sùn yẹn, inú kó lọ yìnbọn pa ẹni yẹn, tàbí kí wọ́n lọ sókun mẹ́lẹ́, kí wọ́n yẹgi fún, tàbí kọ́ electrocute ẹ̀, kí wọ́n fi iná gbé tẹ̀mí àfi bọ́ lára ẹ̀. Ẹni tó bá jẹ̀bi ẹ̀sùn yẹn, ó dẹ̀wọ̀n gbàgbàgbà pé ẹ jẹ̀bi ẹ̀, ṣùgbọ́n kọ́ Ọlọ́run á jẹ́ kẹ́ ráàánú gbà. Ah, Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá, já wọn láyà, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa. Ah, Ìgbòho ṣà, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, ọ̀rìnkílẹ̀ mìtìtì, ìmọ́lẹ̀ ìran Yorùbá. Ah, bàbá, ẹ tún jẹ́ kí n tún tún yẹn play. Màá kọ́ dákẹ́, màá jẹ́ kẹ́yìn tẹ̀jú olólùfẹ́ mi kẹ́yìn, torí ẹ̀kọ́ ti kọ́ síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan pé mi ò mi jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí olórin sọ, so màá tún play fún yín.
Kíkí ó bá yóò kíkí ó dẹ̀ wá tí máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba.
Àmọ́ tínú mi bá tún dùn, màá tún kọ́ o.
Kẹ́lú Master, Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo orí wa síbi kíkí ó bá yín o, kíkí ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó bàbá dábì Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómìnira Ìgbòho ṣá, ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù wà ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. A ní kéwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn kágùtàn so, ojú lẹ́kùn bá òye ìlú mẹ́kùnlé. No nation, no nation, no nation, no nation, bàbá lónìí kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Olúwa o, àti ránlẹ̀ lọ́tà torí olú ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ ọdún òṣì bàtà nílẹ̀kẹ̀ ọdún. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́.
Ànàpá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho ṣá, ó ṣá o. Ìgbòho ṣá bí a ò ṣá o. Tí bá ní ká ló ṣá, Ìgbòho ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Masbella Entertainment TV. Bàbá lẹ́gbàá ṣe wọ́n ní ọmọ ká máa lọ pé gbọ̀ngàn nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀. Kò sí kankan àti lọ àti bọ̀, ẹni bá ní ká máa ṣe dé. Là ò ní bá yín. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwọn aláwọ̀ Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀.
Òdìgbà tó bá sọ mo mọ Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ
Aláyùbá o. A ní kéwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn lágùntàn so, ojú lẹ́kùn bá ìlú ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Bánjí Akíntóyè, bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè, àmì kẹ́pẹ́ èèyàn yèyé kú máa yan yèyé kúkú,
màmá màmá lẹ jẹ́ ẹlẹ́ onímọ̀rí ìtẹ́ ó ṣàìsàn láyé.
Ìmọ̀ ẹ̀ bàbá àgbà ní gbogbo ẹ̀gbá èèyàn aláìlúbà. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀. Fídíò fàìtà
Nàìjíríà àwọn own page mo kí ẹ sáfẹ́lẹ́.
Ìbá ẹ̀kú
sẹ́mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́ta nínú ìràwọ̀ Oòduà.
Ẹ̀yin tèmi, kò ní bàjẹ́ fún gbogbo wa láéláé. Inú wa máa dùn ní, kò ní bàjẹ́, kò ní bàjẹ́ láéláé. Kí ló ń fà á tí mo fi ń jó, tí mò ń yọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò pé ṣé torí àwọn tó mú ni mo ṣe ń yọ̀? Torí wọn kọ́, torí àwọn tí Kò ń ṣe torí àwọn tí wọ́n mú ni mo ṣe ń yọ̀. Inú mi ń dùn pé mo wà on the right side. Ah! Kábíyèsí Elédùmarè, kọba àṣàkẹ́ ayé, kọba àṣàkẹ́ ọ̀run. Bá ṣe máa jó náà lélẹ́yìn gbọ́dọ̀ àwọn máa declare Yorùbá Nation very soon. Láìpẹ́, a máa ká máa kó lára Nàìjíríà fúdà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kólé ayé lé lọ́wọ́. A máa declare, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Tájọ́ máa kó wáwájọ́ máa kú yányán. Àsìkò etí tóní, mo fi Ọlọ́run búra fún yín, kò sí nǹkan kan tó máa stop Yorùbá Nation, not even anybody. Tinubu kò ní lè stop ẹ̀, Ọbásanjọ́ ò ní lè stop ẹ̀, Ọọ̀ni Ifẹ̀, Gani, gbogbo yóò ní lè stop ẹ̀. When it comes to time, God time is the best. Onítìrí játijàti yìí kò ní lè stop ẹ̀. She cannot do more than what she has done. Ẹ kẹ má bínú, ẹ gba òyìnbó mi bẹ́ẹ̀. Onítìrí kò lè ṣe kọjá tó ń ṣe yìí pẹ̀lú àlùbáríkà àwọn tọ́lọ́run kò lè ayé lé lọ́wọ́. Mo fi Ọlọ́run tó lẹ́mìí mi fi búra fún yín, tásìkò bá tó, a máa gbà láìpẹ́ dẹ̀ ni. Ọlọ́run máa bá wa ṣe ní kíákíá, torí pé yà yìí pọ̀, it is too much. Mo ń wo fídíò kan lánàá tí mufti ìlú Ìwó tóun náà pariwo síta. Àbà kò jẹ́ kẹ́yìn pariwo síta, ṣe bẹ́yìn jẹ́nu ìjọba. Tẹ́ẹ̀bà jẹ́nu ìjọba ẹ̀ ní support ìjọba tó ń fojoojúmọ́ fi mú ẹ̀jẹ̀ àwọn aráàlú. Kábíyèsí Elédùmarè, ṣẹ́rọ́mọdé yẹmọ àkàndá ni. Ah, mo máa ń sọ ní program mi, ókè wo ìtì gbọ́, mo máa ń sọ wípé lóòótọ́ irú èèyàn wà, irú Ọlọ́run ni ò sí, ṣùgbọ́n ẹni tó máa ṣe bí Ìgbòho sí ilẹ̀ Yorùbá mọ́. Tá bá tún máa rírú èèyàn bí Ìgbòho nílẹ̀ Yorùbá, bóyá in another 500 years time. Ẹ mọ̀gbà tí Jésù ti wá ni. Lẹ́yìn Jésù kò tí sẹ́ni tó wá mọ̀. Jésù time wa rèé. Ó mọ̀ kò dúró kí wá sọ fún ẹ. Jésù ilẹ̀ Yorùbá, Jésù time àwa ọmọ Yorùbá lélẹ́yìí. Ẹ má jẹ́ kó jẹ́ pé nígbà tí bàbá bá lọ tán la máa mọ iyì wọn. Nígbà tí Jésù wà láyé, ńṣe làwọn kan yín mú sí ni mugu dúró síbẹ̀. Ìgbà tí Jésù wà láyé, àwọn kan yín mú sí ni. Ìgbà tànàbí Isa wà láyé, tí ànábì Muhammed tó wà láyé, kó sí gbìyànjú ló tẹ̀lé bọ̀tílẹ̀ ní ikọ́, gbogbo mùsùlùmí ló gbà fún. Kò ń ṣe gbogbo mùsùlùmí ló gbà fún Muhammed tẹ́lẹ̀, kò ń ṣe gbogbo Kìrìsìtẹ́nì ló gbà fún Jésù. But nígbà tó wá lọ tán, gbogbo àwọn padà gbà fún wọn. Ẹ má jẹ́ ká máa, ẹ jẹ́ kí a máa múnú àwọn heroes, legend, prophets, ẹ jẹ́ ká máa múnú wọn dùn nígbà tó bá wà láyé. Ẹ má jẹ́ kó máa jẹ́ pé tó bá ti lọ tán la máa mọ ìyí wọn. Ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tó Ògún Lákàyé wà láyé, èèyàn mélòó ló gbà fún? Ǹgbà tí Èṣù wà láyé, èèyàn mélòó ló gbà fún? Ǹgbà tí Ọbàtálá, Ọbàtáṣẹ̀, ọba Èjìgbò, ajẹ̀gbíjẹ̀karahun, ǹgbà tó wà láyé, ta ló gbà fún? Ṣàngó Olúkòso, Ṣàngó Olúkòso, ǹgbà tó wà nílé, ayakata yẹ́rìyẹ́rì, ǹgbà tó wà láyé, ta ló gbà fún? Kò sẹ́ni, kò ṣe bú alágbà fún wọn. But nísìnyí nǹkan kà fọmọ Yorùbá tó bá fẹ́ kúkú àìtọ́jọ́ ìjọ ló máa ní tóògùn báwo, á pa ẹ́ dànù, á pa ẹ́ dànù pápápá. Tó yẹ lè jẹ́ pé ní Nàìjíríà wọn bí aláìyá wọn re kọ́ ní kọ́ fóògùn búra. Ṣèbí wọ́n máa ń sọ pé kò sóògùn ilẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Káwọn ìjọba kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Ògún, Ṣàngó, Ọbàtálá, Ọbàtáṣẹ̀, kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní fi wọ́n búra. Ẹ̀ ní rẹ́nìkan kí ó kówó jẹ mọ́ táǹtì ẹ̀ máa fẹ́ lọbẹ̀, kò sẹ́ni tó máa fẹ́ ṣe politics wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, gbogbo àwọn system tá a máa lò tá a bá gbalẹ̀ Yorùbá nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Ká máa lo Bible, ká máa lo Quran, ká máa lo Ògún, Ṣàngó Olúkòso, ayàkàtà yẹ́rìyẹ́rì, Ọbàtálá, Ọbàtáṣẹ̀, ọba Èjìgbò, ajẹfunjẹ̀gbíjẹ̀, a máa fi wọ́n búra. Ògún Lákàyè òṣùrù mọ́lẹ̀ kò lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, kò lásán lẹ́fìmọ̀kímọ̀ búra, a máa fi wọ́n búra. Kódà kò sẹ́ni tó máa fẹ́ ṣe politics. Wàláì, kọ́ wá ní wá jẹ governor, ó ní fẹ́ jẹ́ toró ní fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tó bá ti gbé Bible fáwọn, "Hello Father in Jesus," Jésù ṣe rí kọlọ́hún wa, ó máa ń pẹ́ kó tó ṣèdájọ́, ṣùgbọ́n yẹn lọ àwọn tó kéré sí ìdájọ́ ojú ẹsẹ̀ ní sharp sharp. Tẹ́ bá gbọ́ sharp sharp command, lùfín ẹ̀ kó láì mọ́lẹ̀ ni góòlù gbọ́ kó gbọ́ kàn. Gbogbo wa, mo kí gbogbo wa kú oríire, gbogbo àwa tá wà lẹ́yìn bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Kò yẹ pé tá à ń tì wọ́n lẹ́yìn ò, tá a jọ́mọ lẹ́yìn wọn ni mò ń sọ o, àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, gbogbo àwa tá wà lábẹ́ leadership wọn, mo kí wa kú oríire, torí pé right party la wà. Táwọn boys yẹn fi lè sọ pé ká bá àwọn sọ fún àwọn tó wà níta pé onírọ́ ni ìyá Onítìrí o, ìyá Onítìrí o, agent ni o. Ah, kábíyèsí Elédùmarè, táwọn ọmọ yẹn fi ń confess bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá mi pín fídíò yìí kó lọ viral, ẹ bá mi share. Ah, ọwọ́ tẹ fi ń share fídíò yìí, kẹ́ ẹ̀ ní fi gbé ọmọ sí. Ọwọ́ tẹ fi ń share fídíò yìí, ẹ ní fi gba lẹ́tà bànújẹ́. Ọwọ́ tí ẹ fi ń share fídíò yìí kò ní fi yín lẹ̀ láyé lọ, kò ní fi yín lẹ̀ sáyé lọ. Ojú tẹ fi ń wo program yìí kò ní fọ́. Ẹ bá mi subscribe, ẹ comment, ẹ kọ opinion yín sí comment section. Kábíyèsí Elédùmarè, kábíyèsí olúwa mi Ìgbòho ṣá. Ẹ wò, ẹ má jẹ́ kó máa tàn wá. Àwọn ọmọ tó mú ni wọ́n ń jẹ́wọ́ ní prison yẹn. Wọ́n ní ká lọ sọ fáwọn tó wà ń ta tí wọ́n ì tí mú pé kó má tẹ̀lé ìyá Onítìrí, pé ìyá Onítìrí páwọn ti confirm pé agent olóṣèlú ni. Kí la tún fẹ́ gbọ́? No, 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 kí la tún fẹ́ gbọ́? Ṣèbí wọ́n ti mú àwọn boy yẹn wẹ́. Ẹ má fi gbẹnu sọ̀rọ̀. Ẹni tó sọ fún mi sọ pé àwọn guys yẹn sọ̀rọ̀ débi ń pé àwọn ti gbà páwọn pé life àwọn ti end, pé ṣùgbọ́n kọ́ má jẹ́ kọ́ mẹ́lòmíì wà mọ́. Can you imagine? But pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àlùbáríkà àwọn tí Ọlọ́run kó lé ayé lé lọ́wọ́, kórí ẹlẹ́dàá yín ayọ̀ yín kúrò ńbẹ̀. Ó wá kù sí yín lọ́wọ́ tẹ́ bá padà ráàánú gbà pé bí ẹ tún fẹ́ padà síbẹ̀ is now left to you. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leader, aka Alógúnmáṣíkà. Odùduwà ilẹ̀ Yorùbá á gbè mí àti yín, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé kẹ́ bá mi pín kó lọ viral. God bless you all.